Àwọn àgbà bọ̀, wọ́n ní bàbá dá 100 ọjọ́, 100 ọjọ́ á pé, bá dá 200 oṣù, 200 oṣù á kò, bá a sì dá 1,000 ọdún kọ́, ṣebí ká dijú ká là ní 1,000 ọdún abárapálá wọlé. Bí a ṣe ń súnmọ́ ètò ìdìbò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 2023, òun náà màlúù náà súnmọ́ wa. Àwọn ẹgbẹ́ òṣèlú ti ń gbáradì, àwọn èèyàn ti ń fò kúrò láti ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí míì fún ìgbáradì ètò ìdìbò ọdún 2023. Sẹ́nẹ́tọ̀ Dayọ̀ Adéyẹyè mà ló da ifá ọ̀rọ̀ kan lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Ẹ̀ ní kí ni ifá ọ̀rọ̀ ń wí? Ó ní iṣẹ́ rí Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn All Progressives Congress, lẹ́ni tó jẹ́ aṣíwájú fún ẹgbẹ́ náà pẹ̀lú òun gan lẹ́ni tó perégedé jù láti gba ipò ààrẹ ní ọdún 2023 lẹ́yìn tí ìṣàkóso ajagunfẹ̀yìntì Muhammadu Buhari bá tẹnubodò. Ṣé lóòótọ́ òun náà ní ọ̀rọ̀ Sẹ́nitọ́ Dayọ̀ Adéyẹyè tàbí ìdàkejì ẹ̀? Ọ̀rọ̀ tó ń lọ rèé lórí Kílárígbọ́ Live TV. Èrò ọkàn àwọn èèyàn rèé lórí ifá eléyìí tí Sẹ́nitọ́ Dayọ̀ Adéyẹyè dà lórí Bọ́lá Ahmed Tinubu. Ẹ gbọ́, ẹ̀yin aráalé.
Orúkọ mi ni Olúwamúyìwá Ayọ̀délé, aka Balo Robert, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Build Point Construction Company. À ń bá ní ralẹ̀, à ń bá ní kọ́lé. Ibikíbi tẹ́ bá wà, ilẹ̀ yìí ni àbí òkè òkun, ẹ kàn kàn sí wa. Ẹ kàn sí wa lónìí, a bá yín kọ́, á sì fún yín kọ́kọ́rọ́.
Orúkọ mi ni Pastor Sam Kọ́lá Akínyẹmí. Tá a bá ń sọ̀rọ̀ ìdíje ààrẹ ti 2023, ẹni ọmọ Nàìjíríà ló lè gbapòtí tẹ́ bá ti jẹ́ ọmọ Nàìjíríà. Then tá a bá ń sọ̀rọ̀ nípa aṣíwájú Ahmed Tinubu, òun náà kánjú wa, ó ti ṣe àti rí bó ṣe ṣe lẹ́kọ̀ọ́, àdẹ̀mọ́ bó ṣe ń ṣe lọ. Àwa kan a mọ ìrònú ẹ̀, àwọn kan ò mọ ìrònú ẹ̀. Ọmọ Yorùbá tó kánjú wọn ni, ó lè ṣe, ó dẹ̀ lè ṣe dáadáa. 2023, lóòótọ́ àwọn Haúsá ti ṣe tiwọn, ìyẹn àwọn northerners, South ló dẹ̀ ń bọ̀ ń sìn. Anybody in South can actually do it. But tá a bá sọ pé Tinubu, Tinubu ó tó bẹ́ẹ̀, ó kojú wọn. Nítorí mo rántí ìgbà tí ìjọba APC kọ́kọ́ wọlé, tó jẹ́ pé tó ń sọ pé body language ni bàbá yẹn ń lò. Lóòótọ́ body language yẹn ṣiṣẹ́ fún bíi 6 months, bẹ̀tìgbà táwọn yẹn wá rí i pé àá bàbá yìí ò ní nǹkan kan tó fẹ́ fún wa, òun náà la rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. So mo rántí pé Tinubu lọ sí Aso Rock ńgbà yẹn, tó lọ bá Buhari pé kì í ṣe nǹkan tá a fi campaign ló ń ṣe yìí, true federalism la sọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ rí i pé àtìgbà tí bàbá yẹn ti sọ̀rọ̀ true federalism yẹn, àtìgbà yẹn náà ti tilẹ̀kùn Aso Rock mọ́. Ìgbà tí ìbò tó gbé Buhari wọlé lálẹ́kejì wá dé, ìgbà yẹn náà wọ́n rántí pé wọ́n máa nídìí Tinubu. So tẹ bá bi mí pé ṣé Tinubu kójú wọn, àmọ́ ló kójú wọn, nítorí is a man of true federalism.
My name is Smart Kalu. If a politician supports Tinubu by saying that he is the best candidate for 2023, well, there's no argument about that. That is somebody's opinion. That is to say, in his best opinion, Tinubu is the best of all. You see, whereas if you conduct a vox pop asking people questions, they will tell you something contrary to what that politician said. So in my own case, I don't think Tinubu is the best for now because Nigeria is in a very critical condition. You need somebody that understands the terrain, you see, to be there to help this country. That is to say, if we really want Nigeria to come back on track and maybe reckon with the international communities, we need somebody that is agile, not just politically, because in this country we only talk about politics, politics, politics. We don't talk about technology. The world is making a move. You see, this time around, you hear that there is a driverless car. That's an act of technology. Now they are talking About phasing out this thing, ATM card, using a fingerprint. It's technology. Do we have Nigerian that can think? You see, it is thinking that changed the country. We don't have anybody that think for us. That's the problem. Everybody think the same. If we have somebody that can think for us, then everywhere we change. You and I will experience a change in this country. I'm sure if you're a married man, you think for your wife and your children on how your family will move forward. That means you think for the family. In this country, who is thinking for us? That's the thing. Who is thinking? Nobody is thinking for us. Everybody is thinking on how to get something into his pocket. That is the thing. So until we get a thinker who thinks for Nigeria, Nigeria will remain in this doldrum.
Mo feel pé kí Tinubu kó jókòó, kó fi àyè yẹn kalẹ̀ fún àwa tá à ń bọ̀ lẹ́yìn, ká ṣe bá ṣe lè ṣe. Nǹkan tán lè máa ṣe fún wa ni kán máa tọ́ wa sọ́nà tá a bá wà lórí bẹ̀. Kò ń ṣe káwọn gangan wà ń bẹ̀. Kán kọ́ wa bọ́n ṣe ń pa ẹja yẹn, ó dáa ju kán máa fún wa lẹ́ja lọ. Ẹ ṣe.
Orúkọ mi ni Olúwafẹ́mi Oyèbọ̀dé. Pẹ̀lú èròǹgbà ti tèmi àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ àkọ́bí nínú òṣèlú àtàwọn tó jẹ́ bàbá nínú òṣèlú, kò sí ní tó tọ́ síbẹ̀. Nǹkan tó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa bẹ̀bẹ̀ ni pé kọ́lọ́run yan ẹni tó máa ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ kó yàn síbẹ̀ fún wa. Àti Tinubu àti Jonathan àti anybody tó bá jẹnu wọn, nǹkan kan náà ni gbogbo wọn. So kò sẹ́ni tó lè ṣe láàrin wọn. Kọ́lọ́run yàn fún wa pé ẹnìkan ló máa ṣe, irọ́ ni. Tó náà bá débẹ̀, ìfẹ́ náà ló máa ṣe. But tọ́lọ́run bá ti yàn fún wa, Ọlọ́run á máa darí ẹ̀, á ṣe nǹkan tí gbogbo wa ń fẹ́. Kò sẹ́ni tí yóò suffer ní Nàìjíríà, gbogbo wa là ń suffer. So I'm a graduate, mi kò ṣiṣẹ́. And company tó bá mú certificate ẹ lọ, tó ẹ pọ̀ gà tó wà ń bẹ̀, result ẹ ju titi ẹ lọ, kò ní gbà ẹ́. But tọ́lọ́run bá yàn síbẹ̀, gbogbo wa kò contract staff ló pọ̀ jù. Tó bá lọ bank, many companies, but tọ́lọ́run bá yan ẹni yẹn síbẹ̀, gbogbo wa là á di staff. Ẹni tí ò ní di staff tó jẹ́ business rẹ̀, á ní owó tá a máa gbà lọ́wọ́ government. So kọ́lọ́run yàn fún wa, that is the best.
Ṣẹ́gun Akínọlá lorúkọ mi. Tá a bá ní ká wo nǹkan táwọn olóyìnbó ń pè ní experience, mọ̀ ẹni tó ti tóun náà ti wà lẹ́nu nǹkan tá à ń sọ yìí, kò ń ṣàná, kò ń ṣe ni látàyè NADECO tó fi mọ́ ayé ológun mọ́ olóṣèlú. So nípa experience yẹn, àwọn Tinubu àwọn náà ń ṣọmọdé nínú eré tó wà nílẹ̀. Ṣùgbọ́n tẹ bá tún wò lẹ́ ìdàkejì náà, gbogbo àwọn tó ti ṣèjọba rí ṣèjọba rí, gbogbo wọn náà láti dánwò rí, àtológun o àti èyí tí ò ń ṣológun o. Ó yẹ dàbí ẹni pé gbogbo wọn kàn ṣì ń gbìyànjú ni, wọn ì tí mọ bó ṣe fẹ́ lọ. Tẹ bá fi dáadáa tèmi, ó kọ́ yẹ pé tá bá tún wò lọ́nà míì, a tún ti fún ẹni tí ò tiẹ̀ tí ì ṣe ìjọba púpọ̀, irú ayé ìgbà Jonathan, àní òkè lè ó dà pé òun ò tí ì bá wọn rìn jù, ẹ jẹ́ àtúnwò. Ó tún dàbí ẹni pé òun náà kò tún mú nọ́mbà yẹn tó, kò jáfáfá tó. So ẹ bá rí ọ̀rọ̀ Nàìjíríà, ìbí mi ṣe rí ni pé ọ̀nà méjì ló pín sí. Nínú tó bá ní pé picking between the lesser devil yẹn ni pé ok, èṣù kan rè lápá ọ̀tún, èṣù kan rè lápá òsì, ó dẹ̀ gbọ́dọ̀ mú kan nínú èṣù méjèèjì. Òun lọ̀rọ̀ Nàìjíríà tó wà nílẹ̀ yìí sìn. Nítorí tó bá lo, tá bá ní ká wo ẹni tó yẹ pé ok, kò kì í ṣara wọn o, kò tí ì darapọ̀ mọ́ wọn, kò tí ì bá wọn jẹ gbogbo nǹkan táwọn náà ń jẹ, tó bá débẹ̀ gbogbo ẹ̀ máa ru lójú, nígbà wọn á da gbogbo ẹ̀rú mọ́ lọ́wọ́ ni. Ṣùgbọ́n tó bá di pé ọ̀rọ̀ Nàìjíríà iná ń gbà mí, ó tún máa ń fẹ́ ẹni tó yẹ pé ó mọ̀ ń pa ẹ̀, òun náà mọ gbogbo, ó mọ gbogbo bí bọ́ ṣe ń pa, bọ́ ṣe ń kún. So ọ̀rọ̀ Nàìjíríà yìí, béèyàn bá ṣe ń tu ló ń ta kókó sí, níṣẹ́ ló dàbí irun dàda ni. Kọ́lọ́run ṣáà máa ṣàánú wa ni. Ó kájú ẹ̀ nípa iye ọdún tóun náà ti ń ba bọ̀. Nígbà ní ká sọ tòótọ́ o pé tẹ̀gàn ni ẹ̀, ó kájú ẹ̀.
Ní èrò tèmi, lóòótọ́ lóòótọ́ ó yẹ, nítorí pé kí ni, Tinubu ti jẹ́ ọkùnrin takuntakun nínú APC, tó jẹ́ pé òun náà ló dẹ̀ ń kárí APC láti ọdún tó ti pẹ́. Tòótọ́ ni àwọn èèyàn máa wà tó jẹ́ pé ó máa like Tinubu, àwọn kan dẹ̀ máa wà tó jẹ́ pé kò ní like Tinubu. Ó wù èmi kó débẹ̀ because tá bá wò ó lóòótọ́ lóòótọ́, Yorùbá ló kàn láti lọ sí presidential election láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ní 2023. Nítorí greediness wọn, Ibo lè débẹ̀. Tí Ibo bá débẹ̀, wọ́n ti ń sọ Biafra tipẹ́tipẹ́ kó tó di pé bàbá wọn Ojukwu kú ni wọ́n ti wá Biafra. So nítorí Biafra yẹn gan, Ibo lè débẹ̀. Wọ́n kò ṣe pé wọn ò lẹ́tọ̀ọ́, wọ́n lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n wọn ò wà straight forward.
Èmi ò ṣe politician, mi ò dẹ̀ lè sọ pé lágbájá àbí lásẹ̀mẹ̀dò. Àdúrà Nàìjíríà gbà, torí orin bàbá wa Orlando Owoh ní èwo lèwo, bó jẹ́ PDP, bó jẹ́ APC, èwo lèwo. So àdúrà ni mo fẹ́ kí Nàìjíríà máa gbà. Nàìjíríà lè ṣètò pé ẹ ṣe lockdown, ẹ ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n lè ṣètò pé ẹ já ṣe lockdown ká gbàdúrà fún Nàìjíríà kó da. Ẹ̀tọ́ lọ́ba ti yàn nìkan lọ́yàn mi ò ever fọwọ́ sọ̀yà pé lágbájá àbí sàmẹ̀dò nínú àdúrà Ọlọ́run ló lè túnṣe. Sẹ́ni bọ́ọ̀ tó sọ pé mo lè túnṣe, ipá èèyàn ò lè ṣe torí ẹ̀ṣẹ̀ ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run. Àdúrà la nídìí.
Ẹni tó sọ náà ló yẹ kó answer question yìí, torí òun ló mọ̀ pé ẹni báyìí ló yẹ. Nígbà tí aráàlú sọ pé àwọn ò mọ ẹni tó yẹ, tẹ́nìkan wá dìde tó lóun mọ ẹni tó yẹ ní ipò ààrẹ ní 2023, òun náà tó gbé tó sọ náà ni kó answer question ẹ̀ fúnra rẹ̀, torí òun ló mọ̀. I don't know, I'm not a politician. Maybe ẹni tó sọ̀rọ̀ yẹn, he might be politician, who knows? Òun sọ bóyá ó ti rí ìran, bóyá wòlíì ni, ó ti rí ìran 2023.
Wá prophesy pé ok, Tinubu ni ó yẹ ní ipò láti gba ìjọba lọ́wọ́ àwọn ará bí tá à ń sọ yìí. So tí bá ní kí n sọ, òun ní gógógógó ló wà ní best position láti answer question pé Tinubu ló yẹ ní ipò yìí.
Orúkọ mi ni Olúwamúyìwá Ayọ̀délé, aka Balo Robert, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Build Point Construction Company. À ń bá ní ralẹ̀, à ń bá ní kọ́lé. Ibikíbi tẹ́ bá wà, ilẹ̀ yìí ni àbí òkè òkun, ẹ kàn kàn sí wa. Ẹ kàn sí wa lónìí, a bá yín kọ́, á sì fún yín kọ́kọ́rọ́.